Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọ́lé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ẹ̀lẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọ́lé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lẹ̀ tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kéré báyìí látà ń kéré, kò ṣeé fi bọ́jú. Kéré báyìí sí labẹ́rẹ́ ń kéré, wọ́n ní kò ń ṣe mímí fàdíyẹ. Ẹ̀kọ́ níbo ló ń pè bí ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Níbo láwà? Mọ́sálásí fún Bọ́láwọ́ láwà lẹ́yìn làárọ̀ ẹ̀ lábíọ́láwẹ̀ lábẹ́òkúta láti ń dábí ẹdún, láti ń rọ̀ bí òwe. Lẹ́nìí ọjọ́ 27 nínú oṣù kẹrin ọdún 2023, gbogbo ayọ̀ tó wà nínú èní, àánú ẹ̀ a máa wọ ìyìn wa rí. Ọjọ́bọ̀ lọ́jọ́ èní, gbogbo wa la máa jẹ́gun, a máa jọ́bọ̀ àrùn, a máa jọ́bọ̀ ìyẹn ìyà, ìyẹn tásìnà jẹ́ yáyà tàná. Àfi ń bá wọjà kò nílò identity. Tẹ́ ẹ bá ti rí ẹ ti mọ̀ pé gbọ́ sẹ́wọ̀n òun ló ṣe kíni ló ń bá afẹ́fẹ́ ọ̀rẹ́ àjà, ìyẹn lórí ìkànnì Alẹ́yàmọye TV and Radio, the voice of the voiceless. Oyin rèé, ṣúgà rèé, ẹjẹ́ àfimú tí ká sì bùkọ́ ẹ̀kọ́ ní ká sì ti fún kódà kó jẹ́ custard ní ẹ̀jẹ̀ àjọmú, ìyẹn lọ́sàn-án tòní lórí ètò yín, ètò wa, ẹ gbá sáwọn. Bá ṣe ń gbá sí lára, ẹ jẹ́ máa gbọ́ lára yín gẹ́gẹ́ bí ọmọ pátákọ́tọ́kọ́ ní kẹ́ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, kẹ́ sì máa fetí gbọ́ náà gẹ́gẹ́ bí ọmọ Èkó ni ó máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Ó yá, kọ́lọ́mbà àbùkù fún orí Nàìjíríà, yóò gbé ìpínlẹ̀ Ògùn tiwantiwa, Ọlọ́run bá àbùkù fún wọn. Kódà ìkànnì Aliyamọye TV and Radio, the voice of the voiceless, kọ́wọ́n bá àbùkù fún wọn. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Aliyamọye TV and Radio, Ọlọ́run bá àbùkù fún wọn. Gbogbo olólùfẹ́ àti àwọn òṣìṣẹ́ inú iléeṣẹ́ Aliyamọye TV and Radio, kọ́lọ́run bá àbùkù fún wọn. Ẹ máa wò pé gèlè mi ó kà sí àrà ó kẹjẹgbẹ lọ́sàn-án tòní nítorí Arsenal ni àti Chelsea mọ́ Barcelona, double ìyà tó ṣẹlẹ̀ láyé àtàná, triple ìyà, hat-trick. Ẹ máa wo gèlèmí náà pé gèlèmí náà multi colour ni, torí pé ìyá multi òun ló ṣe láyé àtàná inú English Premier League àti Spanish La Liga. Lórúkọ ọ̀gá wa níkànnì yìí, Olúwàfíṣàyọ̀mí Àjíbọ́lá, láfíńkẹ́yìn lọ́sàn-án tòní wípé kíni, ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbo tó bá ti ń wò wá lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Àwọn ní báyìí débẹ̀ mi fi dàmí tó jẹ́ yàtà ìyẹn lọ́sàn-án tòní ni ó wà níbẹ̀ oníyà gbà síbi bó bá ṣe ń gbà sí mi lára, màmá gbà sínú àwọn ni ìyẹn lọ́sàn-án tòní. Kódà ọ̀gá wa fi sáyà àwọn kọ́ gẹ̀ẹ́sì síbẹ̀, Man U lálẹ́ yìí àti Tottenham, kí ni ó ṣẹlẹ̀? Orúkọ wọn nìjánu ọmọ ló wọlé mọ́ṣí lórúkọ tèmi, SMD Sport. Ẹ̀yin Arsenal tẹ́ wò mí lórí Facebook, kí n tó máa bọ̀ lórí ètò, ọmọ Arsenal kan pàdé mi lọ́nà, ó ṣe sọ lélẹ̀, ṣáà wà win ní líìgì báyìí, ṣáà gba líìgì báyìí. Mo ní sọ pé ó ti lọ. Ó ní still believe, ó lóun nígbàgbọ́. Mo nígbàgbọ́ ẹ jẹ́ kó máa mú ẹ lára dá. I believe.
If I can fly. Gbogbo àkọsílẹ̀ ikọ̀ Arsenal lákòókò tá a wà yìí, gbogbo ọjọ́ ọ̀la wọn, ọwọ́ ikọ̀ Man City ló wà. Kódà ọjọ́ ọ̀la ikọ̀ Man City láti gbadé líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà tá a wà yìí, ọwọ́ Man City fúnra wọn ló wà. A máa wá wò ó bóyá ikọ̀ Arsenal bí wọ́n gba líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà tá a wà yìí. Ó yẹ ẹ̀sọ́ kó ti lọ ní tèmi, ẹ̀sọ́ kó ti lọ. Tẹ́ ẹ báyìí tí mọ̀ kó ti lọ, ó yẹ tí ń jẹ́ kí n gbélé yìí sí i lára kẹjọ ṣe kíni kájọ gbọ́ ká tó bẹ̀rẹ̀ ètò ìyẹn lọ́sàn-án tòní.
The end. The end. Make sense of that. Where on earth are we now? A night of dismay, a night of hope lost and restored, a night of salvation, a night of despair and elation.
Àní àṣedànù lànà yẹn, ikọ̀ Arsenal àṣedànù FC ní láti di ó dé oṣù 8 tẹ̀tí re líìgì bọ̀ ṣàkókò lélẹ́yìí tẹ̀ wá pàdánù ẹ̀ mọ́ ikọ̀ Man City lọ́wọ́. Àti ìdébẹ̀, mò ń lọ mò ń bọ̀ ni mi ò tí ì débẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ tí lẹ́kọ̀ọ́ Nàìjíríà máa ti máa kọ́kọ́ mú, nítorí pé ọmọ Nàìjíríà ni mí, mo lè fẹ́ ń ṣí ti bí Nàìjíríà láti bí mi, ọmọ Nàìjíríà ni mí, Nàìjíríà mo ti bẹ̀rẹ̀ sí ní ka ABC. Àmọ̀gbà tí Arsenal gba líìgì kẹ́yìn, ọdún 19, 19 years tí ikọ̀ Arsenal tí wọ́n ti gba líìgì kẹ́yìn. Kódà ẹ̀dọ́ bó support Arsenal lákòókò tá a wà yìí, ẹlòmíì inú wọn wọn ò tí ì bí. Ẹ jẹ́ ń kọ́kọ́ mọ̀ látọ̀dọ̀ ọmọdé wẹ́wẹ́wẹ́, ọmọ ọdún 17, under 17 AFCON inú ikọ̀ Golden Eaglet, ọmọ bọ́lẹ̀ sí ṣẹ́rí lọ́yọ̀ tànà. Olùkọ́ni fún ikọ̀ Golden Eaglet, olùkọ́ni Nduka Ugbade, ó má sọ̀rọ̀ jáde lẹ́yìn ìgbà tí ìmọ̀ ẹ̀rọ ìyẹn MRI scan tó ṣe kíni tí wọ́n yàn tí wọ́n yẹ kọ̀ǹkọ̀ ìyẹn lánàá láyà àjẹta lórílẹ̀‐èdè Algeria, tó jẹ́ pé ibẹ̀ náà ti máa ṣe kíni wọ́n máa gbà sínú rárá inú ìdíje Africa Cup of Nations. Ọmọ wẹ́wẹ̀wẹ́, ọmọ ọdún 17, ó jẹ́ pé olùmọ̀ olùkọ́ni Nduka Ugbade ó ti wá sọ̀rọ̀ jáde. Ó ní gbogbo àfojúsùn wọn ìyẹn inú ìdíje ìfẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn lórílẹ̀ Algeria, ìyẹn tó ọmọdé wẹ́wẹ́ ni pé kí ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Golden Eaglet kí wọ́n láǹfààní láti lọ kópa inú ìdíje ìfẹ̀yẹ àgbáyé. Ó ní lákòókò yìí báwọn ó ṣe wọ ìpele eléyìí tó kọ́kọ́ sí àṣekágbá semi final, òun ni àfojúsùn wọn ìyẹn inú ìdíje yìí. Ó ní ṣe wá rí báwọn bá láǹfààní láti gba ìdíje yìí, ó ní plus náà ló jẹ́ o. Ó ní àmọ́ gbogbo àfojúsùn wọn ni pé kí wọ́n máa láǹfààní láti máa kópa inú ìdíje fi àgbáyé ìyẹn lọ́dún tó ń bọ̀. Ṣẹ́rí Nduka Ugbade tó jẹ́ pé òun ní balógun ìyẹn fún ikọ̀ orí Nàìjíríà ìyẹn Golden Eaglet ní ọdún 1985, nígbà tí orí Nàìjíríà tí wọ́n gba ìdíje ife àgbáyé lórílẹ̀ China. Ó wá tẹ̀síwájú, ó ní lákòókò yìí òun sọ fún ọmọ inú ikọ̀ Golden Eaglet pé ẹ má fojú di ẹnì kankan, nítorí pé odò téèyàn bá fojú di ó máa ń gbé èèyàn lọ ni. Ó ní kọ́ dìde kọ́jí kọ́ má sùn, kí wọ́n make sure pé wọ́n na àwọn kọ̀ọ̀kan èjèèjì inú ìdíje AFCON yìí. Ó sì jẹ́ pé lọ́jọ́ Sunday wọ́n máa kojú orílẹ̀ Zambia ni wọ́n máa kojú, lẹ́yìn rẹ́yìn wọ́n máa kojú orílẹ̀ Morocco àti South Africa. Ó ti wá ṣe kíni, ó ti ní káfíńlọ́ fọkànbalẹ̀ ìyẹn ní Nàìjíríà pé àwọn máa wọ ìpele tó kọ́kọ́ sí àṣekágbá àti máa kópa inú ìdíje ife àgbáyé. Ó yá, mo tún gbọ́dá pa ó dínú kan ọmọdé wẹ́wẹ́ ìyẹn lóbìnrin under 20, ìyẹn ọmọ 20 ọdún, ó Falconet, Super Falconet, àwọn náà wọ́n mà ti yí wọn koto, wọ́n ti yí koto yẹn síra wọn. Lẹ́yìn tí wọ́n yí koto yẹn síra wọn, wọ́n ti fi ọjọ́ sílẹ̀ eléyìí tí wọ́n máa gbá ìdíje WAFU B Under 20 Women Cup, WAFU B Under 20 Women Cup. Wọ́n ti là á kalẹ̀, àlákalẹ̀ tí wà lákòókò yìí bí wọ́n ṣe máa gbà síra wọn lára. Orí Nàìjíríà ìyẹn Super Falconet yẹn, wọ́n jọ wà ní àkàsọ̀ kan náà ní ìyẹn ní àkàsọ̀ ẹlẹ́ẹ̀kejì, ìyẹn Group B, pẹ̀lú orílẹ̀-èdè Niger Republic, Burkina Faso, kódà tó fún mọ́ orílẹ̀-èdè Togo, orílẹ̀-èdè Ghana tó jẹ́ pé àwọn ló ń gbàlejò ìdíje yìí, tó sì jẹ́ pé ní pápá ìṣeré Kumasi nílùú Ghana ni wọ́n ti máa ṣe kínni, wọ́n máa bá ìdíje yìí. Ghana àwọn tó dìde Benin Republic, Côte d'Ivoire, wọ́n jọ wà ní ìpele alákọ̀ọ́kọ́ ní ìyẹn Group A. Lákòókò tí a wáyé, ikọ̀ Super Falconet wọ́n máa ṣe kínni, wọ́n Máa gbá ìfigagbága wọn alákọ̀ọ́kọ́, ìyẹn kojú lórí Niger Republic ní ọjọ́ 21 nínú oṣù karùn-ún ni wọ́n máa kojú wọn ní pápá ìṣeré Baba Yara Stadium nílùú Ghana ni wọ́n máa kojú ara wọn. Lórílẹ̀ Ghana ni wọ́n máa kojú ara wọn, tó sì jẹ́ pé wọ́n tún máa kojú lórí Togo náà. Wọ́n máa kojú lórí Togo lọ́jọ́ 26 nínú oṣù karùn-ún ni wọ́n máa kojú lórí Togo, tó sì jẹ́ pé Burkina Faso ni wọ́n fi kékeré ni wọ́n fi kẹ́yìn eyín òdíje wàfọ́bẹ̀ yìí, tó sì jẹ́ pé ìpele tó kọ́kọ́ sí àṣekágbá semi-final ìdíje yìí yóò máa wáyé ọjọ́ 29 nínú oṣù karùn-ún, May 31st ni ó máa ṣẹlẹ̀ ní pápá ìṣeré Baba Yara Stadium ní semi-final ìpele tó kọ́kọ́ sí àṣekágbá òun ni ó máa wáyé. Ṣẹ́wárí top place yẹn àti final yóò máa ṣẹlẹ̀ ní ọjọ́ 3, ìyẹn nínú oṣù kẹfà ọdún 2023 ni ó máa ṣẹlẹ̀. Wọ́n ti ṣe kíni, wọ́n ti lá àlàkalẹ̀ síta bí wọ́n ṣe máa kojú ara wọn. Inú ọkọ̀ Flying Eagles náà mo ṣe wà, àwọn ọmọ ọ̀jẹ̀ wẹ́wẹ́wẹ́, àwọn ọmọ 20 ọdún ní lákòóta wàyé. Olùkọ́ni wọn, olùkọ́ni London Boso, lẹ́yìn tó jẹ́ pé agbábọ́ọ̀lù tó lé ní 29, 39 player eléyìí tó pè wá kí wọ́n máa lọ kópa inú ìdíje ife àgbáyé tí wọ́n wáyé ní lórílẹ̀‐èdè Argentina. Olùkọ́ni London Boso àti àjọ NFF wọ́n máa ti fi ìwé pé agbábọ́ọ̀lù 12 mìíràn tó jẹ́ pé òkè òkun ni wọ́n ti ń gbá bọ́ọ̀lù, wọ́n ti ń dára kàsídà tó ń dábẹ́ni tó ń rọ́ bí òwe. Lára àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fi ìwé pé òun lẹ́yìn Kenny Coker láti inú ikọ̀ Norwich City, òun ló ti wá. Joel Indeho láti inú ikọ̀ Arsenal nílẹ̀ Gẹ̀ẹ́sì. Michael Ológo láti inú ikọ̀ Istanbul lórílẹ̀ Turkey, òun ló ti wá. Ọ̀sàpọ̀lọ́ Alessandro Odobo láti inú ikọ̀ Lechia Gdansk lórílẹ̀‐èdè Poland lòún ti wá. Olúbi Adams ọ̀hún ikọ̀ tóun ti wá síbẹ̀. Ọ̀chaba Onogo láti inú ikọ̀ Esk lórílẹ̀‐èdè Croatia lòún ti wá. Abel Oguche láti inú ikọ̀ Trelleborg lórílẹ̀‐èdè Sweden lòún ti wá. Abdullahi Ibrahim láti inú ikọ̀ FC Barnet lórílẹ̀‐èdè Czech Republic, nígbà tí Umed Emmanuel láti inú ikọ̀ Botev òun ló náà ti wá lórílẹ̀‐èdè Bulgaria. Tochukwu Nnadi láti inú ikọ̀ Botev orílẹ̀‐èdè Bulgaria ló náà ti wá. Ebenezer Akinsanmiro, Ebenezer Akinsanmiro òun náà wá láti ní Inter Milan. Lẹ́yìn ògbà pé Ebenezer yìí a ti kéde fún wa rí ní bí oṣù 3 sẹ́yìn pé Ebenezer láti ní ikọ̀ Remo Stars tó wà nílùú Kẹ́nẹ́ lógùsẹ̀ tiwantiwa, òun ló ti gbéra lọ́kàn ló balẹ̀ sí inú ikọ̀ Inter Milan tó ń dábí ẹdun tó sì ń rọ̀ bí òwe. Ó ti dáadáa fún ikọ̀ Inter Milan lákòókò yìí. Wọ́n ti pè wá ìyẹn sínú gọ́ọ̀mọ̀jẹ̀ wẹ́wẹ́wẹ́ àwọn ọmọ 20 ọdún. Wọ́n tún pe tani Victor Eletu. Victor Eletu náà wọ́n pè òun náà wá látinú ikọ̀ AC Milan nílẹ̀ Ìtàló, òun ni wọ́n ti pè wọ́n wá. Ṣẹ́dọ̀ agbábọ́ọ̀lù yìí, àwọn náà máa balẹ̀ ìyẹn sílùú Àbújá láti máa ṣe ìgbáradì láti máa lọ kópa ìyẹn inú ìdíje ife yìí àgbáyé. Ìlú kékúmú balẹ̀ sí ní pápápá orílẹ̀-èdè Saudi Arabia ní máa balẹ̀ sí. Kí n tó balẹ̀ sí orílẹ̀-èdè Saudi Arabia, ẹjẹ́ lọ sí ká polówó ọjà wa, kí n lọ polówó nǹkan méjì lé ìtàǹtà ní ìkànnì àlè Yámọ́yé TV and Radio. Kí n tó máa lọ, àjọ CAF wọ́n níṣẹ́ bí ikọ̀ Zambia tó jẹ́ pé yóò kojú Nàìjíríà, ìyẹn Flying Eagle, ìyẹn Golden Eagle tí ó kojú wọn lọ́jọ́ Sunday. Wọ́n ní àwọn náà wọ́n ti wẹ̀, wọ́n ti yán kọ̀ọ̀kan, àwọn náà ti pass MRI scan ìyẹn láyà tàná, ọ̀nà náà ti wẹ́ kọ̀ọ̀kan tó jẹ́ pé ọjọ́ Sunday wọ́n máa kojú lè Golden Nàìjíríà, ìyẹn Golden Eaglet, inú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tó ń ṣẹ̀ lọ́wọ́ tó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Saturday ìyẹn lórílẹ̀‐èdè Algeria. Jẹ́ ń dẹ́ka polówó ọjà náà, kí n lọ polówó nǹkan tí mo ń ta. Tí n bá ti wá dé, nǹkan tí gèlè yìí, nǹkan tó ń túmọ̀ sí ìyẹn lẹ́nìí, ẹ máa gbọ́ ìyẹn lórí ẹgbà sáwọn. Ẹ máa ti kó bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ń ṣe ń wò wá yẹn, ẹ máa share, ẹ máa comment, ẹ máa like ẹ. Kódà ẹ̀yin Arsenal tẹ́ ẹ pàdánù lánàá, kódà tó fi mọ́ Chelsea àti Barcelona, kódà tó fi kọ́ Man U tó jẹ́ pé lálẹ́ tòní wọ́n máa kojú ikọ̀ bọ́ọ̀lù Tottenham Hotspur. Ẹ máa share, ẹ máa comment, kẹ́ máa like ẹ síbẹ̀. Wọ́n ti ń comment sórí Facebook yẹn. Alhaji Taofik mo rí ń bẹ̀ dúró re ṣọwọ́lé Gàníyà àti ọ̀nà bẹ̀m̀bẹ̀ lẹ́gbẹ̀dẹ́ Bùsáyọ̀ rẹ̀ lẹ́kọ́ gbogbo wọn lọ́sẹ̀ kí ni wọ́n gẹ̀ẹ́sì síbẹ̀ yẹn ni. Ẹ wò ó, tí n bá látàkà polówó ọjà wa, bó bá ṣe dé, bó bá ṣe wà sí, màmá ajá yín sí àdájà tún báyìí ó máa ń dájà sílẹ̀ ní arọ́nuyá gbẹ̀mí débẹ̀ lákòókò yìí.
Thousands pointed severally in their bid to see greener pastures.
Abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure anywhere in the world. Do you want permanent residential visa, visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah to Muslim faithfuls. What Result of number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Severally in the B2C Greener Pasture.
Gbogbo aláfẹ́ tó gbọ́ṣọ yìí ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, name I know when we talk of top notch fashion. Láfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ó yẹ kẹ́bọ̀ padà látẹ̀ka polówó ọjà wa láti lọ polówó nǹkan méjì eléyìí táńtà ní ìkànnì Àlẹyàmọye TV and Radio. Ṣáà àgbà líìgì báyìí, ọmọ Arsenal kan ló sọ fún mi bẹ́ẹ̀, oníṣàwọ̀ àgbà líìgì báyìí. Kódà gbogbo mathematics tó ń ṣe bí ikọ̀ Man City bí ó ṣe pàdánù, òun ní gbogbo mathematics tó ń ṣe. Ó ní lọ́jọ́ Sunday, ó ní kí ikọ̀ Fulham kí wọ́n na ikọ̀ Man City, ó ní Mitrovic omi góò méjì sáwọn, ó ní Mitrovic ò ní gbá. Wọ́n ní Mitrovic ó wà ní eight match ban, ó wá sí kíni, ó ní SMD Sports, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin Gunners, ẹgbà kámú, ẹ̀sán kò tí lọ. Eléyìí ni máa fi máa wọlé, ìyẹn tó jẹ́ pé ẹ máa mọ nǹkan tí gèlè yẹn eléyìí tó mìíní.
Sí fashion kan tójú tí a lọ, ìró àti bùbá yẹn pẹ̀lú gèlè skóńtóló. Gèlè ọdún ní ìka.
Líìgì English Premier League kò dùn gbà tó o bá gba líìgì ìyẹn fódìdí ọdún 19, 19, 19 years, òun lẹ́fìrí líìgì títí títí. Olùkọ́ni Arsene Wenger òun ló gbà kẹ́yìn. Unai Emery náà ó tún tẹ̀lé, kò láǹfààní láti gba líìgì.
Bàbá, ta ló sọ pé kò yẹ?
Gbogbo wọn lọ́gbọ̀n èjèèjì, wọ́n kàn ń kó ikọ̀ Arsenal, wọ́n kó lọ síbi tí wọ́n mọ̀ ni. Gbogbo olólùfẹ́ ikọ̀ Arsenal, ẹ di olùkọ́ni Mikel Arteta, ẹ dì í mú o, òun ló bójú yín jẹ́ láyà tàná jẹ́ kojú ikọ̀ Man City. Lẹ́yìn ìgbà pé olùkọ́ni Mikel Arteta ó kọ́ṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Pep Guardiola ni, ó fi ọ̀gá wọn, ọ̀gá ló fi wọn láyà tàná yẹn. Èmi kò ṣì Mikel Arteta, ibo ló ń gbé Arsenal lọ? Arsenal máa lulẹ̀ láyà tàná.
Ṣé torí mi lẹ́lọ gẹ́gẹ́?
Nítorí Arsenal ni mo ṣe gẹ́gẹ́lè wá lọ́sàn-án tòní lórí ètò yín, ètò ẹgbẹ́ sẹ́wọ̀n. Ikọ̀ Arsenal wọ́n pàdánù, ọmọ ológo tí ò ní sógo, tí ò ní sófo. Ikọ̀ Man City àwọn ló fi yọjọ ikọ̀ Arsenal lẹ́yà tàná. Àlàní pamọ́lẹ́kún, Alani pamọ́lẹ́kùn, Erling Braut Haaland ó ṣekú pa ikọ̀ Arsenal.
Láyà tàná, kódà ó bínú gidi gan ni.
Ẹ jọ̀wọ́ máa.
Ó tiẹ̀ lérò pé obìnrin ló fi góò sáwọn lánàá ni, lẹ́yìn ìgbà tí Erling Haaland, rọ́bà tó fi máa ń páàkì irun ẹ̀ yẹn, ó wá yọ dànù, ó padà bínú. Ó dì tí wọ́n ní kó di Erling Haaland mú, kò padà rí nǹkan kan, ó di o. Kódà báwo wáyà tó fi di Erling Haaland mú, báwo wáyà yẹn já ni. Party after party, kò rí nǹkan kan party láàrin gbogbo ṣe ló ń jó sórin Pàṣọ. Ẹ wá rí Gabriel Jesus, ẹnìkan sọ fún mi, ó ní nítorí kí Muhammed ò sí lórí pápá ni. Ẹ mọ̀ pé Arsenal, wọ́n ní Muhammed Elneny, Elneny ò sí lé, Jesus ò dìde, kò resurrect o. Jesus padà sùn, Jesus Arsenal kò jí o.
Ẹ jọ̀wọ́ máa ó ní
Stones ikọ̀ Man City, òun ló lu Jesus pa lẹ́yìn àtàná. John Stones, òun náà mi kò sáwọn. Kevin De Bruyne, òun bá bẹ́ẹ̀rì ikọ̀ Arsenal, ó bẹ́ẹ̀rì wọn mọ́lẹ̀ ní, ó dàbí tó bẹ́ẹ̀rì òkú wọn sí àti ìrìwú lákòókò tá a wà yìí. Ẹ̀yin Arsenal, kí ló dé kí a ṣẹlẹ̀ kẹ́mi pàdánù láyà àtàná?
Lẹ́yìn kẹ́ àbí kí n ṣọ́ọ̀kì ẹ̀ lẹ́yìn.
Arsenal, ẹ má ṣe gìràgìrà fún wa mọ́, ẹ má ṣe gìràgìrà fún wa, nítorí pé a ti mọ̀ yín, a ti mọ̀ ṣe yín wípé ẹ tí máa ṣe kíni, ẹ tí máa láǹfààní láti gba líìgì, ẹ máa ń bọ́ tu ẹ̀ ni. Wọ́n ní wọ́n ti bọ́ tu líìgì lákòókò tá a wà yìí. Ikọ̀ Arsenal, ẹ má ìbínú, bó ṣe wáyé nìyẹn. Kódà ikọ̀ Chelsea, a ti mọ̀ wọ́n níwà tí wọ́n ó ti mọ́ wọn lára, bó ṣe pàdánù nìyẹn. Olùkọ́ni Frank Lampard ló ń fọwọ́ ra ayélujára tàná, wọ́n pàdánù ní kojú ikọ̀ Brentford 2-0 ní pápá ìṣeré Stamford Bridge ìyẹn lánàá. Bàdàjọ́ Sunday, ikọ̀ Arsenal àti ikọ̀ Chelsea a máa kojú ara wọn. Ọba ṣe ń kojú ara wọn, aláìní kọ́ṣe FC àti adójútì ní FC, wọ́n máa kojú ara wọn. Ṣe rí Arsenal ní aláìní kan ṣe, nígbà tí Chelsea adójútì ní FC of London, London lọ́wọ́ méjì jọ wà tí wọ́n ń dojú tì wá yẹn nílẹ̀ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin Barcelona, gbogbo Gavi, Pedri, Gavi, Lewandowski, Raphinha, àmàrí kankan lánàá. Ìgọ̀rí ẹ̀fọ́lọ́lọ́dẹ owó náà yín pa ní 2-1 ni. Ẹ̀yin gan fúnra yín, ẹ ti máa mọ̀ tó ti ń dùn yín láàárọ̀ lọ́sàn-án tòní. Ẹ fi omi tútù àtọ̀mí gbóná, ẹ̀yin méjì, ẹ̀yin mẹ́ta, ẹjọ́ fi wọ́ ni. Àti Chelsea, Arsenal, London kan náà méjèèjì. Kódà tó fi mọ́ ikọ̀ Barcelona, Catalonia ló wà lórílẹ̀ Spain, ẹ máa mú wọn ra ni.
You just dey mesca for me anyhow.
Mo ti padà sórí owó mi. Saudi Arabia mú bọ́lẹ̀ sí lórílẹ̀ Saudi Arabia, nínú ikọ̀ Al-Nassr ó mú bọ́lẹ̀ sí sẹ́rí láyà tìjẹta ní lẹ́yìn ìgbà tí ikọ̀ gbẹ́wọ́ lo Al-Nassr tí wọ́n pàdánù ìyẹn kojú ikọ̀ Al-Wahda ìyẹn inú díje Kings Cup lórílẹ̀ Saudi Arabia. Sẹ́rí agbábọ́ọ̀lù kan ìyẹn nínú ikọ̀ Al-Wahda, inú kọ́ Al-Wahda, orúkọ ẹ̀ Jean David Buegwe, òun lorúkọ ẹ̀. Jean David Buegwe òun lorúkọ ẹ̀. Oníṣẹ́ tí rí Ronaldo, ó ṣe nǹkan tó dùn mí láyé àtẹta. Ọbí oníròyìn bí lóore pé kí ló ṣe tó dùn ẹ́? Oníṣẹ́ rí Ronaldo yẹn, àwòkọ́ṣe ni Ronaldo òun ló jẹ́ fún òun. Ó ní òun tí Ronaldo tó ti wà kékeré, òun lòun ti wo Ronaldo. Ó lóun ti wá nígbàgbọ́ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan, ire ayọ̀ mi á dé. Lọ́jọ́ kan lọ́jọ́ kan, ikọ̀ Arsenal wọ́n gba líìgì, wọ́n dojú ti SM Sport. A máa wò bóyá ẹ gba líìgì ní abẹ́ ní ẹ gba líìgì. Àwọn lọ́dọ̀ tèmi ó ti lọ. Ṣe rí agbábọ́ọ̀lù yìí, ó ní òun mọ̀ pé lọ́jọ́ kan òun bá Ronaldo, òun àwọn agbábọ́ọ̀lù lórí pápá. Ó ní àmọ́ lọ́jọ́ yẹn aláwọ̀ padà wá sí ìmúṣẹ. Ó ní lẹ́yìn táwọn ti fi ajẹ́ ikọ̀ Al-Nassr tán, ó ní òun lọ bá Ronaldo pé, "Ah, bàbá Ronaldo, mo mà nífẹ̀ẹ́ yín gidi gan ni, fan yín mà ní mí." Ó ní Ronaldo tiẹ̀ wojú òun rárá, ó ló kàn lejú pa ni. Ó ní kódà ó kàn fọ́ bọ̀ ń lọ́wọ́ báyìí ni pé, "Ọ̀gbẹ́ni wá, kí ló fẹ́?" Ó ní lẹ́yìn ọ̀rẹ́yìn òun béèrè fún aṣọ ọ̀gá bọ́ọ̀lù Ronaldo. Ó ní àmọ́ Ronaldo láǹfààní láti fún òun. Ó ní inú ń bí bàbá ni. Ó ní àmọ́ òun mọ̀ pé inú ló ń bí Ronaldo. Ó ní lóòótọ́ lóòótọ́, bí ìbá ti pàdánù báyìí, èyàn máa kanra bí ajá ilé kúrú ni. Ìyẹn bí ikọ̀ Arsenal bí wọ́n ṣe ń kanra láàárọ̀, bọ́n ṣe ń kanra ìyẹn láyà àtàárọ̀ yìí. Gbogbo olólùfẹ́ wọn, ẹ bá mi pè wọ́n jáde, ẹ pè wọ́n bóde, tó fi kórè Alhaji Pasuma, ikọ̀ Arsenal ló ń ṣe. Ẹ má jẹ́ ń dárúkọ ẹni tí ń dárúkọ, wọ́n yẹ pé salary mi kò ní wọlé lóṣù yìí.
Lẹ́yìn ọ̀rẹ́yìn, David Jen David ó ní òun mọ̀ pé nítorí pé àwọn na ikọ̀ Al-Nassr ni ó ní yẹ kí Ronaldo ní kó fún oúnjẹ sí yẹn. Ó ní àmọ́ ó dòun jọjọ ni pé òun lè má láǹfààní láti gbàjẹ́ sí Ronaldo mọ́. Ó yẹ mọ́ gbéra pa ilẹ̀ tàdó ní mo balẹ̀ sí kẹrin agbábọ́ọ̀lù lọ́wọ́ wájú ìyẹn fún ikọ̀ AC Milan, Rafael Leao. Oníṣẹ́ rí ní sọ́mà tó lọ, wọ́n ní ikọ̀ Real Madrid àti ikọ̀ Chelsea wọ́n máa kówó wa, wọ́n fẹ́ ra agbábọ́ọ̀lù yìí. Wọ́n ní àmọ́ Rafael Leao ó ní mi ò ní lọ, Ọlọ́run ló yọ tó dà kàn ikọ̀ Chelsea. Ó yẹ ìbájọ́ máa ṣe bàlábùlù ìyẹn nínú líìgì Gẹ̀ẹ́sì ni. Ṣé ti rí ọ́nà Rafael Leao yìí, wọ́n ló sọ pé inú ikọ̀ AC Milan òun lòun ó wà, òun ò sí ní kú inú ikọ̀ AC Milan. Ọmọ ìlú jẹ́ pé ọmọ ọdún 17 ni, 23 years of age, ọmọ orílẹ̀-èdè Portugal tí ikọ̀ AC Milan tí wọ́n rà á láti inú ikọ̀ OGC Lille, láti ní kan Lille, òun ló ti rà lórílẹ̀‐èdè Faransé ní 2019. Ọmọ yìí ó ti ń dábí ẹdun, ó ti ń ró bí òwe ìyẹn fún ikọ̀ AC Milan. Ṣe ti wọ́n rí agbẹnusọ ìyẹn fún Rafael Leao yìí, Jorge Mendes, ó ti sọ̀rọ̀ jáde. Ó ní lákòókò yìí òun àti ikọ̀ AC Milan wọ́n ń bára wọn sọ̀rọ̀ bí Rafael Leao bí ó ṣe fẹ̀wé àdéhùn dúdú sí ìyẹn pẹ̀lú ikọ̀ AC Milan. Ikọ̀ AC Milan náà wọ́n ti wo Reiss Nelson, agbábọ́ọ̀lù lọ́wọ́ wájú ìyẹn fún ikọ̀ Arsenal yẹn. Wọ́n máa ti ń wò lójúlójú báyìí, wọ́n ń ṣẹ́jú sí ni, kódà wọ́n ń bá a sọ̀rọ̀ létílétí ní ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ọ̀rọ̀ èké. Ẹ̀yìn AC Milan ẹ̀fẹ́ gbé ikọ̀ Arsenal látẹ̀yìn ni. AC Milan wọ́n fẹ́ gbéra ẹwẹ́ Reiss Nelson, wọ́n fẹ́ gbé wọlé lópin sáà. Àdéhùn Reiss Nelson yóò máa tẹnubodò tó sì láǹfààní láti kó ikọ̀ AC Milan pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dé. Bóyá ikọ̀ AC Milan bóyá wọ́n máa gbé ni àbí wọn ò ní gbé, àkókò ni ó sọ. Ìtàló náà mọ̀ṣíwà ọ̀dọ́ Mario Balotelli, Mario Balo stubborn, ó mú wà báyìí. Mario Balotelli, wọ́n bá bí ẹ̀ láyà tàná, wọ́n ní sẹ́rí olùkọ́ni wo ló ti ṣe olùkọ́ni eré tó yẹ pé olùkọ́ni yẹn ó tọ̀fù gidi gan ni, kò sì gbá gẹ̀rẹ́. Balotelli ní ó ní wọ́n pọ̀ yán yapa, ó ní àmọ́ ẹni tóun lè mú ni olùkọ́ni Jose Mourinho, the special one. Oníṣẹ́rí Jose Mourinho yẹn, ó ní bàbá yóò gba gẹ̀rẹ́ o. Ó ní lọ́jọ́ kan nígbà tí ikọ̀ ẹgbẹ́ Inter Milan tí wọ́n ń bọ̀ láti fi fẹsẹ̀ wọn sẹ̀ kan, ó ní nígbà tí wọ́n dé Catania, tí wọ́n dé agbègbè Catania lórílẹ̀ Ìtàló, oníṣẹ́rí Mourinho bá ní torí wo Balotelli yẹn àfi kó bọ́lẹ̀ nu mọ́tò o. Oníṣẹ́rí dẹ́rẹ́bà kan náà wo dẹ́rẹ́bà méjì kò lè wà nú ọkọ̀ kan, ó ní ìsídà kó bọ́lẹ̀ àbí kí n lọ sí àrìn mọ́ ìyẹn ẹni tó wa mọ́tò lọ́wọ́. Balotelli ní wàhálà má dé. Ó ní inú mọ́tò yẹn gbogbo agbábọ́ọ̀lù ìnìkan Inter Milan wa ní Balotelli ó jẹ́ abọ́lẹ̀ o, ó jẹ́ bọ́ọ̀lẹ̀. Ó ní lẹ́yìn òrẹ́yìn òun padà bọ́ọ̀lẹ̀. Ó ní kódà mọ́tò lòun wọ̀ délé lọ́jọ́ yẹn. Òun wá wò pé olùkọ́ni yìí máa ṣe kíni kan, ó lórí ẹ̀ orí ẹ̀ gbálẹ̀ gidi gan ni. Ó ní Jose Mourinho, ó ní kò nífẹ̀ẹ́ sí kí n máa ṣe díẹ̀díẹ̀. Wọ́n tún béèrè lọ́wọ́ Balotelli pé inú Ronaldo àti Messi wọ́n ti lo dáúlà dáadáa, wọ́n ní kó dárúkọ agbábọ́ọ̀lù tó pé ní sáà táwa yìí wọ́n náà mọ láǹfààní láti máa lo dáúlà. Ó dárúkọ wọn, ó dárúkọ wọn, ó sì lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Oníṣẹ́ rí Erling Haaland, Erling Haaland, Alani pẹ́mọ́lẹ́kún fún ikọ̀ Man City, ó ní ọjọ́ ọ̀la ẹ̀ ó dáa, ó ní yóò sì láǹfààní náà láti gba ìyẹn ife ẹ̀yẹ Ballon d'Or. Ó dárúkọ táwọn tó dárúkọ Kylian Mbappe ìyẹn fún ikọ̀ PSG, ó dárúkọ òun náà, ó ní ọmọ ológun wireless lòun náà, ó ní dá lóní tó máa bí ọdún 2 òun náà láǹfààní láti gba Ballon d'Or. Ó dárúkọ Rafael Leao inú ikọ̀ AC Milan, ó lóun náà òun náà wọ́n bọ́ọ̀lù gbá gidi gan ni, ó sì kà sí àdá ó kedegbe. Àwọn tó wá dárúkọ ọmọ ilẹ̀ Nàìjíríà ni ọmọ ológo ológo wireless tó ń gbá bọ́ọ̀lù ìyẹn fún ikọ̀ Napoli, Victor Osimhen. Victor Osimhen, bó bá ń gbọ́ létí ẹ bá ń já SM Sport láti kọ́ni Àlìyámọ̀yé TV and Radio, òun ló ń pè ẹ́. Balotelli náà sọ pé ṣẹ́rí Victor Osimhen yẹn, òun náà sì láǹfààní láti gba ife ẹ̀yẹ yẹn Ballon d'Or. Ṣẹ́rí Balotelli ó tún wọ́n tẹ̀síwájú, ó ní ṣẹ́rí agbẹnusọ mi Mino Raiola, ó ní Mino Raiola ó ní máa ń sunkún ni. Ẹ̀yìn ò ti gbàgbé pé Mino Raiola òun lágbẹnusọ fún yín fún ìyẹn Mario Balotelli, tó sì jẹ́ pé lákòókò tá a wà yìí ó ti di olóògbé. Ó ní nígbà yẹn kó tó di olóògbé ó máa ń bá òun sọ̀rọ̀ pé oríṣi orí Lionel Messi yẹn àti Ronaldo, ó ní wọn ọ̀dà jù ẹ́ lọ. Ó ní wọn á wò pé kí ló ń sọ. Ó ní àmọ́ ó sọ fún òun pé gbogbo àkókò òun òun lòun ti ṣe lófò. Ó nígbà yẹn òun wò pé kí ni ọ̀pọ̀ ènìyàn sọ. Ó ní àmọ́ lẹ́yìn ìgbà tó kú tán, ó ní òun wá mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni bàbá yìí sọ, ẹ̀yìn òsùn láàyè tó bá kú là ń dèrè. Ó lóun rántí nǹkan tó máa ń bá wọn sọ́gbà yẹn pé ó lóun wá rí pé lóòótọ́ lóòótọ́ Yẹn tó ń bá ti ṣe àmúlò àǹfààní eléyìí tó ń ní talent òun ó nígbà yẹn, òun mọ̀ bá Lionel Messi àti Ronaldo wọ́n bá wọn compete. Àgbámọ̀ báyìí òun ló máa ń kẹ́yìn ọ̀rọ̀, máa ń síwájú ọ̀rọ̀. Balotelli ó kábàámọ̀. Ṣẹ́rí ilẹ̀ ìtàn náà mọ̀ṣíwà ikọ̀ Inter Milan àdéhùn ti wá pọ̀ pẹ̀lú ikọ̀ Club Brugge láti gbé agbọ́ agbára ní gbogbo. Ó jẹ́ pé Tajo Buhana òun lorúkọ ẹ̀, Tajo Buhana òun lorúkọ ẹ̀, ọmọ ọdún 24, 24 years of age ní, ó sì jẹ́ pé ó tó lé ní £15 million òun ní ikọ̀ Inter Milan wọ́n máa sọ fún ikọ̀ Club Brugge, ó sì jẹ́ pé yóò darapọ̀ mọ́ ikọ̀ Inter Milan tó bá ti ń di òpin sáà. Orílẹ̀-èdè Spain mú bọ́ọ̀lẹ̀ sí inú ikọ̀ Inter Milan, inú ikọ̀ Atletico Madrid òjé ó mú bọ́ọ̀lẹ̀ sí ikọ̀ Atletico Madrid. Wọ́n mà ti kéde agbọ́wọ́ ẹ̀yìn ìyẹn fún ikọ̀ Leicester City, Çağlar Söyüncü. Çağlar Söyüncü, wọ́n ti kéde pé yóò darapọ̀ mọ́ ikọ̀ Atletico Madrid pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dé. Àdéhùn ẹtẹnubodò yóò máa tẹnubodò ìyẹn lópin sáà yìí pẹ̀lú ikọ̀ Leicester City. Kò sí láǹfààní láti máa gbá bọ́ọ̀lù fún ikọ̀ Leicester City dáadáa, tó sì jẹ́ pé ikọ̀ bọ́ọ̀lù Atletico Madrid láti inú oṣù kìíní ọdún yìí òun ni wọ́n ti gbọ́ papọ̀ láti gbé Soyuncu wọlé. Soyuncu ó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Atletico Madrid, àdéhùn ẹ̀ yóò sì máa tẹnubodò lóṣù kẹfà ní 2027, àdéhùn ẹ̀ máa tẹnubodò. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mú balẹ̀ sí inú ọkọ̀ Liverpool. Liverpool, you never walk alone. Gbọ́mi dáadáa jíbọ́dé tí àmì o, gbogbo Liverpool àdúgbò lánàá ẹ̀ padà walk alone. Ikọ̀ Liverpool wọ́n ti wọ agbára ní gbùngbùn ìyẹn fún ikọ̀ Inter Milan. Nicolo Barella, Nicolo Barella ní ikọ̀ Liverpool òun náwó lọ́wọ́lọ́wọ́ ikọ̀ wọn fẹ́ gbé wọlé yẹn wá sáà ní gbùngbùn fún ikọ̀ Liverpool. Lẹ́yìn ìgbà pé ikọ̀ Liverpool láàrin gbùngbùn wọn, wọ́n ṣe kébékébé ní ẹbí kinní kan obìnrin, àmọ́ lákòókò yìí Nicolo Barella òun ni wọ́n ń wò lójú. Erling Braut Haaland, Alani pẹ́mọ́lẹ́kùn, ó mú àṣìbẹ̀bẹ̀ lánàá lẹ́yìn tó mégbò ẹ̀yẹ kan sáwọn ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Ìtàn wo ni Erling Braut Haaland ló fi balẹ̀ ìyẹn lánàá? Ẹ̀ máa ti kú omi ẹ̀rọ ẹ̀ka polówó ọjà mi náà tí n bá ti dé. Ìtàn tí Erling Braut Haaland tó fi balẹ̀ láyà tàná, ó ba record ẹnìkan jẹ́, ló ba record ẹ̀ jẹ́ láyà tàná yẹn. Ọjà yẹn sì máa gbé yín débẹ̀. Ó yá ọ̀rọ̀ máa ń débẹ̀, ó yá tún gbé mi débẹ̀.
Thousands severally in their bid to seek greener pasture abroad. To those who work in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have India successfully without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting, student visa to America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years and expertise speaks volume for us. Let's process for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you? Consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind La Roy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf. Thousands have been disappointed severally in their bid to seek greener
Tó fẹ́ wọṣọ. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ó yẹ kábọ̀.
Padà látẹ̀ka polówó ọjà wa tí a ti lọ polówó nǹkan méje lẹ́yìn tàǹtà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio lórí Facebook. Àwọn tó ń kàn sí wa níbẹ̀, ó yẹ bá mi strú ẹ̀ kalẹ̀ sísàlẹ̀ kẹ́ máa kí wọn, nítorí pé àwọn akọ́lá dẹ́ta fún wọn. Àdúgbò ìlápadà nígbà yẹn lọ́wọ́ lọ́wọ́ ọba tẹ́ fi ń wò wá, ọ̀ tẹ́ fi ń ra dẹ́ta yẹn, ẹ̀ ní fi gbọ́mọ yín sí ojú tẹ́ fi ń wò wá yẹn, ojú yín ò ní fọ́, ẹni fojú yín sunkún ọmọ, ẹni fọwọ́ yín gbọ́mọ sí. Kó díjà onígèlè ìgajù SMD Sport, nítorí Arsenal ni mo ti gbé wá. Ibrahim Ọláyàmọye ó ní SMD, wàhálà wàhálà wàhálà, gèlè yìí ní agbára, wàhálà ò ní ṣẹlẹ̀. Ọlọ́tẹ̀ ní SMD ní kọ́ lọ́tẹ̀ o, ọlọ́gbẹ́mi débẹ̀ lọ́gbẹ́mi tàbáyé. Kó tó díjà ó ní anyhow, Arsenal be Arsenal for life, ní bàjẹ́. Sódìmú Adébáyọ̀ ó ní SMD, ah, this your airtime gets me ni o, nítorí Arsenal ni. Elégbèdé elégbèdé rẹ̀ mí lẹ́kún, elégbèdé bùsọ̀rọ̀ rẹ̀ mí lẹ́kún, ó ní SMD, kí ló ṣẹlẹ̀ náà? Arsenal ló gbé mi débẹ̀, ló gbé mi tìrabàyè náà. Ọmọ ní kí n máa ṣe bí obìnrin ní kẹlà kẹta ló gbé mi débẹ̀. Ṣọwọ́lé gẹ̀ẹ́nìyà màmá mi dáadáa, abiyamọ tòótọ́, ó tún tẹ̀lé mi débi òní fojú sunkún wọn lágbọ́wọ́ lọ. Ó ní gèlè yìí lágbára SMD, ìyá mi, mo mọ rí ẹ̀, mo mọ lórí. Alhaji Taofik Ọlábẹ́sẹ̀ Taosfas ọ̀hún náà ní keep up the good work from Ṣakí. Ṣakí lọ́wọ́ tí ń wò wá. Ẹ ṣeun, mo mọ rí rẹ̀, mo mọ lórí. Ibrahim Ọláyàmọye ó ní SMD, ẹ ṣé o. Lánàá nílẹ̀gì ilẹ̀ Gẹ̀ẹ́sì, pẹ́pẹ́yẹ padà pọnmọ́ o, pẹ́pẹ́yẹ pọnmọ́. Ikọ̀ Norwich, ikọ̀ Nottingham Forest ó na ikọ̀ Brighton 3-1 ní. Ikọ̀ kọ́lọ́ Chelsea ní pápá ayé Stamford Bridge, Brentford ló lù wọ́n 2-0 ní. Ikọ̀ Liverpool, you never walk alone, gbọ́mi dáadáa, Adébádé Tìámíyù Adama Ògúnmẹ́fún James, olùkọ́ni MS, gbogbo Liverpool, you never walk alone, wọ́n na ikọ̀ West Ham 2-1 ní. Nígbà tí kọ́kọ́ lọ Man City, wọ́n fi yà lákúlákú ìyà, pẹ́pẹ́yẹ padà pọ̀nmọ́ ní pápá ṣeré Etihad Stadium. Man City ó lu ikọ̀ Arsenal 4-1, òun ló fi nà ń lànà. Inú díje Spanish La Liga, Atletico Madrid ó na ikọ̀ Real Mallorca 3-1 ní. Getafe ó pàdánù mọ́lé, àlejò hàn ló gbà. Ikọ̀ Almeria òun ló nà pẹ̀lú 2-1. Nígbà tí Celta Vigo ó na ikọ̀ Elche 1-0 ní. Gbogbo Barcelona, gbọ́mi dáadáa lásìkò mi àkọ́jì, gbogbo Barcelona, Hafiz Arokoko, Lucky Spender, ẹ̀tún pàdánù lánàá. Rayo Vallecano olóńnà yín 2-1 ní. Inú de Copa Italia lánàá, ikọ̀ Inter Milan wọ́n fìyà jẹ ikọ̀ Juventus. Lẹ́nu yóò tún máa tẹ̀síwájú inú ìdíje English Premier League, Everton yóò máa kojú ikọ̀ Newcastle United, aago 8 ó kù ìṣẹ́jú 15 ní, 7:45. Southampton á máa kojú ikọ̀ FC Bournemouth, aago 8 ó kù ìṣẹ́jú 15 náà ní, 7:45. Ikọ̀ Tottenham Hotspur, àwọn ọmọ olùkọ́ni Rẹ̀mẹ́sìn agbàlejò àwọn ọmọ olùkọ́ni Erik ten Hag apárí Holland, aago 8 ó kù ìṣẹ́jú 15 ní, 8:15 p.m. Spanish La Liga lẹ́nìí, Valencia àwọn akójúkọ Real Valladolid, aago 6:30 ní. Villarreal akójúkọ Espanyol, aago 6:30 náà ní. Athletic Club akójúkọ Sevilla, aago 9 alẹ́ òun ni ó máa wáyé. Inú jẹ́ Copa Italia, ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì, Fiorentina àwọn akójúkọ Cremonese. Fiorentina ló ń lèjì lọ́wọ́ pẹ̀lú àmì ayò 2-0. Lánàá a ní kí wọ̀nyí wa kàn predict ìyẹn sórí Facebook. Ẹni tó pre àwọn èèyàn tó predict, wọ́n pọ̀ lọ jaburata, wọ́n pọ̀ lọ rẹ̀rẹ̀. Ẹ̀ onígbèdé Ibrahim oní 3-1, Man City máa ná Arsenal 3-1. Ọlámilékan Adéwùsì ó ní Arsenal 3-1. Sàkálùmọ́ akọ́sọ́ ẹ̀ akọ́niyá láti lù sẹ́yìn ó ní 3-2, Arsenal, Man City máa nà wọ́n. Saheed Ayọ̀mídé ó ní Man City 1, Arsenal 2. Nígbà tí Usman Abati ó ní 2-2. Àmọ́ ẹni tó láǹfààní láti gbà á, ẹni tó láǹfààní láti gbà á, Prince Adékúnlé Jẹ̀lílì Fálànà. Prince Adékúnlé Jẹ̀lílì Fálànà, tó bá ń gbọ́ mi dáadáa, Prince Adékúnlé Jẹ̀lílì Fálànà, máa sáré tètè bọ̀ ní Abiola Way lẹ́yìn làárọ̀ yìí. Wọ́n ti dé Abiola Way lẹ́gbẹ̀ẹ́ làárọ̀ yẹn, béèrè pé òun lọ sí mọ́sálásí Tausa Central Mosque, kó o béèrè níbẹ̀. Tó bá ti débẹ̀, ṣá béèrè iléeṣẹ́ Alẹ́yàmọ́yé TV and Radio, kó o béèrè SMD Sport. Tó bá débẹ̀, kó o béèrè àwọn níbànidébẹ̀. Àlébùkìyàs Ọmọlára ó ní SMD Sport, ó ní this your gele na ẹlẹ́lẹ́ ẹlẹ́lẹ́ àsìnà ẹlẹ́lẹ́.
Arsenal wáyà o, Arsenal ti lose o, Arsenal lose o náà ni ó ní meaning, kódà ó ní ju meaning lọ. Arsenal pàdánù. Bẹ́ẹ̀ ṣe wò mí yẹn, ìbá ní mi gba salary, ẹ dáwó fún mi o, ẹ dáwó fún mi o. Ìbá ní mi gba salary, ẹ dáwó fún mi. Nǹkan tó ní meaning fún. Ilẹ̀ Gẹ̀ẹ́sì náà mọ̀ṣíwà sí ẹ ti rí inú kẹ́kẹ́ lọ Chelsea òun mọ̀ wá. Olùkọ́ni fún ikọ̀ Brentford, ìyẹn olùkọ́ni Thomas Frank, ó má sọ̀rọ̀ láyà tàná. Ó ní lẹ́gbà tí òun rí formation tí olùkọ́ni Frank Lampard, ìyẹn olùkọ́ni fún ikọ̀ Chelsea, tó tò kalẹ̀, ó ní kódà òun sọ fún agbábọ́ọ̀lù inú ikọ̀ Brentford pé ẹ lọ fọkànbalẹ̀ jọ, ikọ̀ Chelsea wọ́n ti ń káyẹ̀ sókè, ó ní wọ́n ń bẹ̀rù ọ̀wọ́n ni. Pẹ̀lú formation tó ń rí láyà tàná yẹn, ó lóun sọ fún wọn pé ẹ borí pápá, ẹ lọ wọnú ògo lọ, ẹ wọnú ayé lọ, ẹ lọ ṣe rere, ẹ lọ na ikọ̀ Chelsea mọ́ pápá àṣeré Stamford Bridge. Ó ní lẹ́yìn rẹ̀ yìí wọ́n ṣe dáadáa, wọ́n na ikọ̀ bábàlọ́ Chelsea. Ẹ má lọ́kọ̀ pé tó bá lọ́kọ̀ pé èyí ló mọ̀ ọ́ yọ. Olùkọ́ni Thomas Frank ó ní Lampard ó bẹ̀rù ikọ̀ Brentford láyà tàná ni. Jẹ́ lákòókò táwa yín ní ikọ̀ Arsenal mo balẹ̀ sí bàmí dáadáa Sheikh Dr. Mustapha Adéyẹmí Aliyamoye, gbogbo Arsenal kò ní bàjẹ́, Arsenal máa gba líìgì ní sáà táwa yìí, kò sí wàhálà. Olùkọ́ni Mikel Arteta ó mọ̀ sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tàná. Ó ní ṣẹ́rí lákòókò yìí ó ní ọjọ́ ọ̀la ikọ̀ Arsenal, ó ní ọwọ́ wọn ló wà. Ó ní gbogbo bọ́wọn ṣùgbọ́n líìgì ní sáà táwa yìí, ó ní ọwọ́ wọn ló wà. Ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún òun ló kù fún ikọ̀ Arsenal. Ó ní márààrún yẹn àfikún wọn láǹfààní láti borí ẹ. Ó ní ṣẹ́rí lánàá yẹn, ó ní òun gbà fọ́gà òun lánàá yẹn pé ikọ̀ Man City wọ́n ju ọ̀wọ́n lọ. Ó ní kódà ó yẹ kó ju mẹ́rin sẹ́yẹ kan yẹn lọ. Ó ní àmọ́ wọ́n láàánú ọ̀wọ́n ni o. Ó ní Etihad ò ṣeré o. Olùkọ́ni Guardiola ó ní kò ṣeré. Ó ní ṣẹ́rí lọ́jọ́ Sunday tí ikọ̀ Arsenal máa ń kojú ikọ̀ Chelsea, ó ní ẹ̀yin Chelsea, ẹ̀yin lẹ́ẹ̀ foríko. Ní mo gbà Chelsea ò ṣe give away fún yín, ló fún yín give away torí pé Animashaun FC òun ni ikọ̀ Chelsea. Ó ní ẹ wò ó, èyí tó kù inú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, àfikún wọn láǹfààní láti borí ẹ̀. Márùn ló fòkè fún Arsenal. Olùkọ́ni Mikel Arteta òun ló ṣàkàwé ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣẹ́rí Rio Ferdinand ó ní à ó ní ikọ̀ Madrid yìí máa bẹ̀ èṣù lọ́wọ́ ẹ̀, ìyẹn kọ́ ikọ̀ Man City. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Rio Ferdinand. Ó ní ṣe ti rí ṣe rí líìgì tí ikọ̀ agbára Man U tí wọ́n gbà ní ọdún 1999 yẹn, tó yẹ pé treble ni wọ́n gbà. Ó ní òun fẹ́ kí ikọ̀ Man City tí wọ́n gba treble ní sáà tá a wà yìí o. Ó ní nítorí pé orí Davido ni wọ́n mú kẹnu, ẹ má dá wa dúró, treble là á fẹ́ gbà. Ó ní treble yẹn Ọlọ́run ní jẹ́ rí gbà. Ó ní òun bẹ olùkọ́ni Carlo Ancelotti pé inú ìdíje Champions League, ẹ jọ̀wọ́, ẹ bá na ikọ̀ Man City, ẹ bá nà wọ́n kú omi ẹ̀. Ó ní nítorí pé tọ́wọ́n bá ń kojú ikọ̀ gọ́lọ̀ Man City inú ìdíje FA Cup final, ó ní kò tí ì dájú pé ikọ̀ gọ́lọ̀ Man U ó na ikọ̀ Man City o. Ó ní nítorí pé Man City ẹ̀ ń wò yìí, òun ni mádàmí dúró ni wọ́n kọ́. Ó ní treble ó wà lórí table yẹn fún ikọ̀ Man City. Ó ní ikọ̀ Real Madrid nìkan lọ́sẹ̀ ṣàdúnà gbọ́ òkú ìyẹn fún ikọ̀ gẹ́wọ́ Man City. Ó yẹ mo tún gbéra pa inú kan Norwich, inú kan Nottingham Forest mo balẹ̀ sí Nico Williams. Ó ní ìfarapa láyà tàná, tó sì jẹ́ pé wọ́n gbé lọ sílé ìwòsàn ní lẹ́yìn tí òun àti akẹgbẹ́ inú kan Nottingham Forest, ìyẹn Brennan Johnson, wọ́n ṣe kí ni wọ́n kò láìdí mọ́ra wọn ni ó bá ní concussion. Lẹ́yìn rẹ̀yìn olùkọ́ni Steve Cooper ó gbé Sheikh Kouyaté, òun ló gbé wọlé ìyẹn fún Nico Williams. Nico Williams wọ́n nílé ìwòsàn òun ni ó wà. Ṣẹ́rí ikọ̀ Sheffield United, wọ́n máa ti promote o. Apá àti wọ́n ní wọ́n pé Sheffield United lẹ́yìn tí wọ́n na ikọ̀ West Brom ní àmì ayò 2-0, tí kò yẹn wá látọwọ́ Saddam Bed àti Anet Amidovic, tí wọ́n yẹ pé àwọn méjì ni wọ́n mi gò sáwọn ìyẹn lọ́nà fún ikọ̀ Sheffield United. Lẹ́yìn ọdún 2, ikọ̀ Sheffield United wọ́n padà wá sínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì o. Má jábọ́ kankan ò sí ń bẹ̀, Sheffield ti padà wá. Erling Haaland ó fi ìtàn balẹ̀ láyé àtàná. Ìtàn ló fi balẹ̀ kẹtìrì record sí Muhammadu Salah. Muhammadu Salah, Jàkí onírun, ọmọ orílẹ̀-èdè Egypt yẹn nínú ikọ̀ Liverpool, record tó fi kalẹ̀ ní 2017, 2018, goal tó mì sáwọn, goal 28, 32 goals, òun ni Muhammadu Salah ló mì sáwọn lágbo táwa. Erling Haaland, àkọsílẹ̀ yẹn ó ti sọ di wójà wòjà. Kọfí Báfígà ó ní kí ló dé ṣe lórí ọ̀tẹ̀ yìí náà ni ọ̀tẹ̀ náà ni ó fún ikọ̀ Arsenal.
Erling Haaland ṣe rí àkọsílẹ̀ eléyìí tí Muhammadu Salah tó ní ní 2017, 2018. Erling Haaland ó ti sọ àkọsílẹ̀ yẹn, ó ti sọ di wójàwójà gẹ́gẹ́ gẹ́gẹ́ bọ́ọ̀lù tó yẹ pé ní sáà kan yìí máa mi goal 33 àti three goals yóò máa mì sáwọn ìyẹn inú ìdíje tó jẹ́ pé kò tí pé 38 matches. Àmọ́ kò ń ṣe pé record tí Andy Cole àti Alan Shearer, Andy Cole inú kọ́kọ́lọ́ Manchester United, Red Devils, àwọn bóyá Red Devils yín, bóyá ló di Blue Devils ìyẹn lálẹ́ tèmi, àti Alan Shearer inú kọ́ Newcastle, wọ́n fi ìṣọ̀kan balẹ̀ ní ọdún 1993, 1994 yẹn. Andy Cole ó mi 34 goals sáwọn, nígbà tí Alan Shearer ń tiẹ̀ 1994 àti 1995 wọ́n mi àwọn, òun náà mi 34 goals sáwọn. Àmọ́ lákòókò yìí, nígbà tí wọ́n ti sọ di 38 team tó sọ di 38 matches ìyẹn nílẹ̀ Gẹ̀ẹ́sì, nígbà yẹn 44 matches ni wọ́n máa ń gbá nígbà yẹn, wọ́n láti pàtó sọ 38 matches. Erling Haaland ni ó máa mẹ goal tó yẹ pé 33 goals ìyẹn sáwọn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Erling Haaland 33 goals ní sáà tá a wà yìí. Muhammadu Salah 2017, 2018, 32 goals. Luis Suarez 31 goals lòún mi sáwọn ìyẹn fún ikọ̀ Liverpool ní 2013, 2014. Cristiano Ronaldo, Jagunlabi Baba Junior, owó ọkọ̀ Georgina, 31 goals lòún mi sáwọn 2007, 2008. Alan Shearer 1995, 1996. Àrí agbábọ́ọ̀lù ikọ̀ Chelsea, àrí wọn bẹ̀. Ẹ̀yin mi kì í dùn kókó báyìí, ṣókí lọ́bẹ̀ oge lórí ètò wa, ètò yín, Ẹgbà Sáwọn ìyẹn lọ́sàn-án tòní. Lápò ọ̀rẹ́ máa ti kó ń bẹ ohun ètò wa kọ̀ọ̀kan léjèèjì yóò sì máa tẹ̀síwájú ìyẹn lórí ìkànnì Aleyamoye TV and Radio, the voice of the voiceless. Miliki Extra dédé aago 2 yóò máa ṣe kíni, yóò máa wá sójú ìwòran yín, ẹ máa rí wò. Ẹ máa ṣe kó mẹ àwọn content wọn máa share lọ́wọ́ kan jẹjẹ lórí Facebook @Aleyamoye TV and Radio tẹ́sí ń wò wá yẹn, lórí Instagram ẹ lè rí mbẹ Aleyamoye TV, lórí YouTube page ẹ lọ subscribe síbẹ̀, aago tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ẹ ṣáà tẹ̀ notification bell, tá a bá ti gbé síbẹ̀ ẹ máa rí wò ńbẹ̀ ní orí YouTube page. Lórí Twitter @iyamoye_TV lórí ìkànnì abẹ́yẹfò Twitter, ẹ máa rí wa wò náà ńbẹ̀. Tẹ́ bá tún lọ sí orí ẹ̀rọ ayélujára www.aleyamoyetvradio.com, ẹ máa rí àwọn ìròyìn kọ̀ọ̀kan léjèèjì, ẹ máa rí nǹkan bẹ́ẹ̀. Orúkọ mi ò tí yí padà, ṣé ó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sports, agbọ̀tẹ̀ agbọ̀tẹ̀ gbáyì ẹ ti ìkànnì Àlèyámọ̀yé TV and Radio. Ojú òní tì yín, ojú òní tì yín alẹ́. Ẹ mọ̀ pé àfihàn ní wọjà kò nílò identity. Ẹ̀yin tèmi ní gbòòrò ayé, ẹ máa ṣeré ìdárayá, ó dára fún ara dáadáa. Ẹ máa ti kó ń bẹ́ o. Mo fẹ́ fún yín lámbà kan sílẹ̀ nítorí pé ikọ̀ rẹ́wọ̀lú Chelsea àti ikọ̀ Arsenal wọ́n máa kojú ara wọn ní ọjọ́ Sunday. Aláìníkanṣe FC àti aláìníkanṣe FC àti onítìjú aláìnítìjú FC wọ́n máa kojú ara wọn ní ọjọ́ Sunday. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Èyí tó kù lágbo lọ lọ́la, ẹ máa gbẹ́ nìkan wá táàjọ máa ṣe kíni, àjọ máa nà ń bẹ́, àjọ máa sọ síra wa bí ó ṣe máa bí kò ṣe máa bẹ́ bọ́ máa bẹ́ ní ẹ á máa gbọ́. Ẹ Liverpool, ẹ Tottenham àti ikọ̀ Man U lálẹ́ tòní, kí ni ó ṣẹlẹ̀? Ṣé ká tó kẹ́ predict ní courtesy of ọ̀gá wa ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, àwọn Man U ni wọ́n. Ṣé ká gbé wọn débẹ̀? Ẹ tún ẹ lè predict bẹ́ẹ̀, ẹ yá bẹ́ẹ̀ ṣe wo yẹn, ẹ bẹ́ẹ̀ predict bẹ́ẹ̀. Man City, Man U àti Tottenham, kí ló máa ṣẹlẹ̀? Man City àti ikọ̀ Tottenham, Man U àti ikọ̀ Tottenham, kí ló máa ṣẹlẹ̀? Manchester City invite Arsenal to Etihad Stadium for one reason. Man City invite Arsenal to Etihad Stadium for one reason. 4-1, 4 1, 4 reason, 4-1 reason. Ẹ̀yin Arsenal, ẹ̀ mọ́ra, ó dàbọ̀.